Sẹ́yìn náà ti gbọ́ àbẹ́ ò tí gbọ́? Ṣé ẹ ti gbọ́ pé wòlíì alààyè, ìyẹn arínà àgbáyé, Prophet Fálẹ́yìmú Ọlágoróyè ti gbé ìwé ńlá kan jáde o. Ìwé àkànṣe àdúrà ni bàbá olórí orí òkè náà gbé jáde fún ìwúlò àti ìtúsílẹ̀ gbogbo ọmọ aráyé. Ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn ni wòlíì ọ̀hún ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn. Lẹ́yìn ìfọ̀rọ̀wérọ̀ ọ̀hún ni bàbá náà sọ wípé òun fẹ́ fi ẹ̀bùn ńlá kan gbogbo aráyé lọ́rẹ. Ó ní òun ti ṣe àkànṣe ìwé àdúrà èyí tí yóò wúlò fún gbogbo mùtúmùwà láti máa fi ṣẹ́gun gbogbo ogun tó bá ń jà wọ́n. Ìwé ọ̀hún òun ni bàbá náà kọ ní èdè Yorùbá àti ní èdè Gẹ̀ẹ́sì kó lè bá yé olúkálukú. Ẹni tí ò bá gbọ́ èdè Gẹ̀ẹ́sì yóò rí ti Yorùbá mú bẹ́ẹ̀. Ẹni tó bá jẹ́ pé èdè Gẹ̀ẹ́sì ló gbọ́ yóò rí tiẹ̀ mú bẹ́ẹ̀. Bàbá yìí wá ní pé òun fẹ́ kí àwọn èèyàn fi ìgbàgbọ́ kí wọ́n fi ra ìwé yìí, kí wọ́n sì fi ìgbàgbọ́ lo àwọn iṣẹ́ àkànṣe ìtúsílẹ̀ tí òun fi sínú ẹ̀. Bàbá yìí wá sọ pé àǹfààní yóò tún wà fún àwọn tó bá ra ìwé náà láti ní nọ́mbà òun lọ́wọ́, nítorí pé òun kọ nọ́mbà òun gàdàgbà gàdàgbà síbẹ̀ kó lè bàa jẹ́ ìwúlò fún gbogbo àwọn tó ti ń wá nọ́mbà òun láti bí ọjọ́ mélòó kan wá. Bẹ́ẹ̀ ni wòlíì Ọlọ́run alààyè fi wá lọ́kàn balẹ̀ pé tí wọ́n máa fi di inú ọdún tó ń bọ̀, òun yóò tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ kalẹ̀ lórí àsọtẹ́lẹ̀ nípa ọdún 2023 tá a fẹ́ mú. Bẹ́ẹ̀ ló sọ wípé òun kò yí ọ̀rọ̀ tó ń sọ padà lórí Tinubu pé ọkùnrin náà kò ní dà rẹ̀. Bẹ́ẹ̀ ló sọ pé bákan náà lórí pé kò sí ààrẹ nínú Tinubu, Àtíkú Abubakar àti Peter Obi. Ó ní àgbẹ̀ arókun bọ́dúndé, àgbẹ̀ tó jẹ́ wòlíì Ọlọ́run tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ondo tó ń tẹnumọ́ láti jọ́ì pé yóò di ààrẹ, òun náà ni yóò di ààrẹ, pé ọ̀rọ̀ Ọlọ́run kò tí ì yàtọ̀, pé bóun ṣe sọ pé bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí. Nípa ìwé àkànṣe tá à ń sọ yìí, bàbá yìí ti wá kó fún àwọn oníròyìn tí wọ́n máa ń gbọ́rọ̀ rẹ̀ jáde, ìyẹn Ojútólé TV, Alóore TV, Giraffe Magazine, Tojúbọlé, The Messenger àti Àṣejèrè. Ẹnikẹ́ni tí ó bá fẹ́ ra ìwé yìí kí ó tètè kàn sí àwọn tí a dárúkọ yìí. 1,000 náírà, ìyẹn ₦1,000, òun ni bàbá Fálẹ́yìmú gbé owó ọ̀hún kalẹ̀. Ó ní ìwé tó wúlò fún gbogbo wa ni, pàápàá ẹni tó bá ń fẹ́ ìtúsílẹ̀ lọ́wọ́ ogun gbogbo àtẹni tó ń fẹ́ ìdáǹdè tí ò fẹ́ kí ogun ayé borí òun. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Gbogbo ẹ̀yin tẹ́ bá nínú ìwé yìí tẹ́ sì ń fẹ́ nọ́mbà bàbá yìí, nọ́mbà bàbá ti wà ní inú ìwé yìí. Bẹ́ẹ̀ ni ìwé náà wà lọ́dọ̀ àwọn oníròyìn tí a ń dárúkọ yìí. A kí gbogbo wa pátá pé a kú ọdún, a kú ìyèdún, àṣèyí sẹ́ẹ̀mí, ọdún á yabọ̀ fún wa o. A kò ní sọdún ìbànújẹ́, a kò ní sọdún nínú wàhálà. Ọdún ọdún la ó máa rọ́dún. Tọ́dún bá ti ń yọ, àwa náà yóò máa yọ, nítorí pé ọdọọdún báyìí ni pèrègé ń mú àwọ̀ tuntun lọ sódò. Ọdún ò ní dún kọ́mọ obì kó má gorí igbá. Ire owó, ire ọmọ, ire àlùbáríkà, ire àìkú baálẹ̀ ọrọ̀ lọ́ọ̀dẹ gbogbo wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá, gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé Ojútólé, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa subscribe sórí channel wa. Lágbára Ọlọ́run, nǹkan kan kò ní ṣe yín, nǹkan kan kò ní ṣàwa náà. Gbogbo tẹ́ ti ń mówó, àgbà náà ò ní wọ bẹ̀. Lágbára Ọlọ́run, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Ire á jẹ́ tiwa, á jẹ́ ti yín. Ire ọdún á wá gbogbo wa kalẹ̀. Gbogbo ìbànújẹ́ tó kù nínú ọdún yìí kò ní kà wá, kò ní kẹ̀yìn náà. Ire ibẹ̀ ní Elédùà ọba dániwáyé á fi lé wa lọ́wọ́. Ẹ ṣé bẹ́ẹ̀ sí ń fẹ́ tiwa, ẹ ṣé bẹ́ẹ̀ sí ń tẹ̀lé wa. Ire gbogbo, gbogbo ire lọ́ọ̀dẹ̀ wa.